Killer Tunes on the beat.
I conquer. I conquer. Oh yeah. Boy, no fine, I conquer.
Check, check, check.
Like an angel in the morning, shooting stars across You wanna be like, baby, now you I go be for.
Distinguished ladies and gentlemen, please, if your hands are not so busy, if your hands are not so busy, I better wanna clap for them. Oto get band. This one's forget it. Okay, better come and talk for a few minutes, and then from them we'll go straight to the musical artist, Lyrical Bass, stand by. Ladies and please put your hands together for Mr. and Mrs. Kogberegbe. So,
Papuchi, thank you. Ladies and gentlemen, thank you for coming tonight. We appreciate you all. If you are wearing jeans, raise up your hand. If you are wearing jeans, raise up your hand. If you are not wearing jeans, you go. I'm standing now. Come on, Lord. Ladies and gentlemen, on behalf of myself, Mr. Kogberegbe, and this troublesome woman, Mrs. Kogberegbe, I want to say, I want to say thank you for coming. We appreciate you. We love you. As in, we love you. We love you so much. Thank you for the love. Thank you for, Yoruba we say gbogbo gbà. Thank you for gbogbo gbà all the time. Ah, thank you. Thank you for gbogbo gbà all the time. Yes, all two together. We appreciate. Thank you so much for people from Houston. I'm surprised when somebody said we are coming from Houston. The Houston people, they are back there. Thank you so much. We love you for being here. We appreciate you. Ladies and gentlemen, permit me to allow this woman, the most troublesome woman in my life, to say something. Put your hands together for her, please.
Always tag me troublesome, and everybody that knows me know I'm so gentle. I don't even talk. I don't even talk. I'm always like kind of gentle. I'm gentle and I'm repeating gentle. Thank you all. What is here now? Why are you people like this now? Thank you all for coming tonight. Sometimes I wonder how we could pull this kind of crowd together, and I know it is just God and love you guys have for us. Thank you for always coming to our show. Thank you whenever we call on you guys, you always show up. Thank you. We want to also thank our sponsors. Yes, without them, we can't pull this show. We want to say, first of all, to First Premier. She was one that said, you guys are not having this party this year. I said, we are not even planning it. She said, no, you are having it. First Premier, thank you, my beautiful sister. Thank you for supporting. Thank you for being our backup. Thank you so much. I appreciate you always, ma. Thank you. Morabs, thank you for your support. She's not here. She said she'll be coming, but she's not here. Wills the Taylor, Fab Resource Center.
One love. Put your hands together for yourself, please. Put your hands together for yourself. On behalf of Mr. Kogberegbe, we are saying, EndSARS in Nigeria. EndSARS, we love you. We love you. Now, let's go there. Let's bring in the next act to come about. This lady performing now, she's an American. This lady performing now, she's an American. She loves us so much. Yes. She's part of the family one way or the other.
She's in Nigeria now, and she's ready to perform for us tonight. Let's support her and let's put our hands together for Lyric Bae. Put hands together for her, please. Put hands together for her, please. Oh yeah. Oh yeah.
Yeah, inside. Yes. Do it. How y'all doing? Everybody all right? Y'all all right? Y'all look good. How you doing? Y'all look real good. Okay, I have one song and I'm gonna get out of your way. My name is Lyric Bae, and I am from Texas. I fuse my Texas style with Afro beats. So of course, again, I would be remiss if I didn't say inside, excuse me. Whenever you're ready, sir. Ah, hey, fine boy. You know, a fine boy can be a husband too. So if you're with your husband, your boyfriend, your babe, your sugar daddy, don't feel, you know, feel free to sing, dance along, eh? Abba. Now we be fine girls for the room. Boom, Lyric Bae got the juice. Plenty guys wanna be my baby boo, but you smile too sweet, I'm feeling you. I'm not the type to give my digits in the club. One look at you makes me wanna change it up. I told my girl, I think I'm falling in love. She said, Lyric Bae, the hell up. See this one, I'm thinking he be my level. My name is Lyric, like on top of bass and treble. Here's my number, call me later when you settle. Honestly, man, I'm thinking you're something special. He walks away, what can I say? I feel my heart pound. At this point, I'm hearing giggles in the background. Turn around, I see my girls are getting down. Three of them and four guys, sipping crown. They won't frustrate my destiny. The last guy, he's staring at me helplessly, watching me while I'm exchanging pleasantries. And he the next boy, you know, go pressure me. So you see, I cannot say no to a fine boy. At this point, it's getting harder to make a choice. I'm not a player, I just got a lot of toys. But we're interrupted by another sexy voice. Hey, fine boy. Chineke, fine boy. I be, you be, hey. See, yeah, that's the way right there. That's all. Yeah, yeah. See, bobo. Fine boy. Fine boy. Abba. Fine boy. Yeah. Okay, I be some pra pra. Sparkle, I go shine, shine for ya. Up on game, I'm learning Yoruba. About my money, stacking my paper. Yeah, plenty dollars, I am the upgrade. Stay paid, only cutting if you got the cake. I beg jump, tell your girl to behave. No time for drama, wahala or hate. Woo. Lick my lips, rock my hips, flash a smile. Been on the trip, ladies, they going wild. Hair whip, karma, dip, versatile. Super thick, catch a flip like my style. I fly with my little eye, plenty fine boys. Niger, Ghana, Kenya, take a Roy. All my ladies with options and your own toys. Sweet girls, make some noise. Hey, fine boy, hey, there you are. Yeah, I be, you be, see, fine boy. That's all, fine boy. See, Bobo, fine boy. Fine boy. Now, do y'all know how to do it with me? Look, hey, fine boy. Chineke. I be, you be. See? That's all. See, Bobo. Fine boy. Abba. One more time. Hey. Chineke. I be, you be. Hey, see? What? That's all? Hey, see, Bobo. Abba. Thank you.
Distinguished ladies and gentlemen, make some noise for Lyric Bae. She there, they whine, they shout fine boy, and they shout fine boy. The father, fine boy. The father, fine boy. Listen, guys, listen, listen. If you know that you're a fine boy out here tonight, you know what I'm saying? And you came out with your lady tonight, make some noise for yourself. Let's go one time. Come on. With my real man out. If you know you're a fine boy, you came out here with your lady tonight, make some noise. Make some fucking noise. Mrs. Kogberegbe. Ladies and gentlemen, let me tell you what you don't know. I know you know everything. But as a matter of fact, yeah, there are different kinds of men. And you know them from their sexual meko. You know what they call meko meko? Say meko meko. That is a sexual style. You know what I mean? This bro's not bad guy. We get the men who say that they knock. Una watch me. Either they say either they say say love you. Either they love you. Say love you. Una to the top for here. Say love you.
What is your problem, young man? Say love you. Move your waist like electric wire. Bros, really look my waist and they fear you. Ladies and gentlemen, what a real man. The first group of this men, yeah, seriously, they love you. They'll give you, ladies, watch, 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 watch. So you know the where, you know where your man falls into. So that tonight, if that go say you are in group 1 or group 2 or group 3. Group 1 go say, see, watch group 1. Hey. My people are not paying attention. Hello? Hello? Ladies and gentlemen, my name is Kabuchi. Make some noise for yourself, guys. Come on, guys. The first group of men, do they say they wipe? They go wipe. Wah, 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 wah. Auntie, you understand what I'm saying? Huh? You don't know wah, wah, wah. Why they lie now? You don't lie on Friday nights. Okay. The second group of men. So the first group of men, see they wipe, they wipe. Watch me very well. Huh? My draw these jeans go. Mr. Kowe, some wear jeans. For some wear joggers. So these jeans are tight. Okay. They wipe. Wah, wah, wah. They stop. Wah, wah, wah. They pause. Wah, wah, wah. They pause. Wah, wah, wah. They pause. That's the first group of men. They go, they pause, they break, they pause. Like Nigerian electricity system. They're going to pause. That's the first group of men. The second group of men, these men, you know they wipe. They wipe. Wah, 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 wah. Stop. Wah, wah, wah. Now that people say, don't go, don't go, don't go, don't go, don't go. We say, wah, wah, wah. They stop. They say, don't stop, don't stop, don't stop. Wah, wah, wah.
King already, you know it. King already, you know it. Top everything, everything you know it. King already, you know it.
Che, che. Hey, hey, hey. Che, che, one time, one time, one time. Hey, hey, come on. Che, che, che. Che, che, che. Che, che, che. Hey. Che. Oh, shit. Oh, boy, see whining their father. Their father left Nyash.
DJ Jeffrey, Kourouyaga, Formateur.
First day when Americana dance African song. Their father.
C'est du boulevard Madou Senghor. Le Barcelonais.
America the dance African dance, the hustle strong.
Ladies and gentlemen, that is Adedimeji Latiu from Elekute Community Primary School. Put your hands together for a place.
You're now listening.
Tell am o, make e no disappoint you o. Are you sure? Ẹ̀yin àgbààgbà ẹ̀ náwó sí pé aṣoríire bọ̀ bí tó ń lọ yìí. That's same to you. DJ. Alaye Alpha, Oro.
Pàdí mi, ṣáyó la wà yìí o. Yóò ṣàkọ́ mọ́, yóò jẹ́ sí i. Pàdí mi, ṣáyó la wà yìí o. Owó a e a i ní Áfíríkà yóò ṣàkọ́ mọ́, akọ́ mọ́. Sìgì jẹ́ sìgì, ṣáyó la wà yìí o.
Put your hands together for him, please. I'm impressed. 1-0. 1-0, àbí? 1-0, 1-0, 1-0. Ṣé ká fún wọn sọ́gbà? Sọ́gbà ká fún wọn. 1-0. DJ, number 2, let's go there.
Where you dey go? Wetin you dey find?
Pause it. Alpha, hold on, wait happen. I never reach your class. Primary 2, Alpha, anybody? Where your class captain? Ah, no for my hand though. Check out play DSC. Play small, make them hear am, DJ. Wahala dey o. You want to borrow? You want to buy player? You can buy player o. Oya play small, make them hear am. Pause. Ah, àwọn kíláàsì yóò gbádùn. I am happy to be identified with your class. Hold on, pause. Class wo lẹ wà? 2A. Wàá ṣeré. Ẹ pàtẹ́wọ́ fún o. This is LA Community Adebutu School. Put your hands together for a place. Ẹ support ẹ kò gbọdọ̀ fẹ́ẹ̀lì o. Wàá ṣeré wọ́n lọ.
Tell me you don hit my car, òyìnbó rẹpẹtẹ. As you don bash my car, gbèsè rẹpẹtẹ. Where you dey go? Wetin you dey find? As I dey waka to go like so. Me, I'm going for this party. This party don end plenty money. They tell me say many to eat. Me, I dey buy for one party. Tell party over me together today, no time for story. You know why you see wahala. Tell me what's up, tell me what's up, tell me what's up, you know what's up. I don't live out, tell me say my party don't fine. As I dey do away, that's my house. I want my father's my car.
Put your hands together for him, please. 1-1, 1-1, 1-1, 1-1, 2-0. No, na here you dey. 1-1, 1-1. Ṣé bí ló ti wá ní? They don buy am, they don buy am. They don buy am, they don buy am. Ara yẹn ní kọ́ra, jẹ́ kọ́ra sí àfún ẹ kó lè wá bí o. Kó lè negotiate. Ó ti wọ bí. Àwọn bàtà ti rà. Next, DJ, let's go there. Pause. Pause. Money go. Ah. All of you, you are old. Obviously, if you can sing this song, you are old.
Ladies and gentlemen, please, this song is a special song. Now, this song causes quarrel for group. You know what I mean, eh? Black, see the one corner, two, see the one corner, now quarrel. So please, we need a man that can sing this song to a lady. Not be song where group they sing. This song is for mature men. If you know you believe in yourself, in your calling, Please, Dedicate this song.
Which class?
Which class? SS2B. Science. You donate to who?
Which class?
I give myself away. Nobody wants to take me. Please. We need a man. Which class?
Which class won't take her?
SS2B. Oh, I want school too. Oh yeah. SS2B. I want science students. And nominate. We need a man that can sing this song to a lady. Do you know what this song is? This song is called African Queen. The first time I met Americana, I told her the African Queen. She believed me. Mo fi jẹ lọ. Mo ṣe ń lọ náà. Mo fi jẹ lọ. Àbí ṣe opening ceremony. Ẹ̀yin náà ti ṣe rẹ̀. Hello, who is singing this song to a lady? Where is he? Ladies and gentlemen, please make some noise for this man right here. Ladies and gentlemen, this guy right here is tall, dark, and handsome.
Where the babe? Where the babe?
Put your hands together for this man right here. Bros, you get why?
Thank you. Thank you.
You get why?
I beg, boy. Sit down, baby. And cross your leg, oh. You go cross your leg. No vex, stand up, stand up. I want me to.
You're going to serenade your wife. You know they call serenade. Oyibo sabi romance. Oyibo na serenade. The first girl white girl to me, serenade me. For my head. You know, say, but we come from ghetto. Once we enter house, we kiss, we enter the thing. We no get time, time they go. Because we dey buy fuel for Jane. If Jane run for 4 hours and we're still talking, I will be hit. You understand? So we got to hurry up. Says, bros, you got to serenade your lady. Let me see what you got. If you don't do well, another man can serenade them. Time no day. Because it's time. If you don't do well, another man can serenade them. So it's okay.
You are my African queen. Ooh, ooh, just like the sun lights up the earth, you light up my life. The only thing I've ever seen that's my so bright. Just to sit there, you come around my way. To my heart so deep. And the sun is in busy. Supernatural being. That's where you are. Girl, you are my African queen. The girl of my dreams. You take me where I've never been. You make my heart sing hallelujah. Oh, you are my African queen. The girl of my dreams. You take me where I've never been.
Give me the mic.
And that is the African beauty.
Put your hands together for him. Make some noise. Some noise. I don't see your best man, though. See your best man here, Sam.
We need another couple.
Another couple.
Put your hands together for these guys, man.
Ẹ pàtẹ́wọ́ fún wọn, ẹ pàtẹ́wọ́ fún wọn. That's beautiful. That's beautiful.
Ẹ ṣá wọn látẹ́wọ́.
That's beautiful.
Easy.
My head got the swell.
So we got these guys from this side, right?
Otishi.
We need somebody from this side. If you know you are led by the Spirit,
Anybody from this side? This class, no dey fall my hand though.
when I mean the Spirit, I don't mean Holy Spirit. If you know you are led by the Spirit, like the right gene.
Okay, let's go to the next one. Mo bá wà sínú wọn fẹ́ gbọ́ tàbí K1 láàrin díẹ̀. Ọ̀túnba ká ní K1 bí wà sínú wà dàbọ̀lẹ̀. K1 lẹ́fẹ́ gbọ́. Àbẹ̀fẹ́ gbọ́ Sophie. Let's go there. Kò sí sàláwà o.
Hurts me so bad that I can't share together. Hair, the promises you made, I gave my heart, my soul, my everything. But all you did was turn around.
You know I'm again.
Okay,
You know I'm again.
Cheer, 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 cheer. Come, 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 come with me, come with me, come with me, come with me. Ladies and gentlemen, hey.
Hey, next class,
Where's your lady? Where's your lady? Where's your lady? Where's your lady? Serenade your lady right now.
You and I, we're meant to be together, baby. Can't you see?
Cheer, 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 hey.
You are the only one for me. You and I, we're meant to be together, baby. Can't you see? You are the only one for me.
One love, one love.
You be blind.
Oh, my chorus, kò mọ body. 1.5, sorry, half over one. Oh, try, oh, try, oh, try, oh, try. This class, clap for yourself. Only this clap, clap for yourself. I'm proud of you. I am proud of you. Despite the intimidation, you are doing well. You are doing well. You people, you are oppressors. Play next song.
Don't get it twisted, love is a beautiful thing.
Una know this one too.
No, hold on, DJ, hold on, no, wait. This class here, there's a machinery here.
Machinery class.
Machinery. Ebespo, you have the lyrics in your hand.
They have it.
Ẹ ti Google ẹ.
Ìtàn ni wọ́n kọ sí.
It's not possible.
Oya, play it, play it, play it, play it.
Àwọn ẹ ṣe wáyé tàbí mo suspect yìí.
Don't
Expo lẹ ṣe, we will not take it.
get it twisted. Love is a beautiful thing.
Class 2, oya. Hey. Who wants to come out here? Who? Hey. When the Coco Master fall in love.
You don't say what I
Bàbá Dade o.
You gotta come, you gotta come, you gotta come. You gotta come out.
Mama, you don't make me fall.
You gotta come, you gotta come, you gotta come out. It's karaoke. You gotta come, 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 come.
Don't get it twisted. Don't get it twisted. Don't get it twisted. Don't get it twisted.
Na their class captain again o. Na their class captain.
When you go for myself all in love, you don't say what I
Where your money now? Where your money? Where your money now? Ẹ̀yin babies kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin babies kí ló ṣẹlẹ̀? You're the love of my life, oh. I wanna make you my wife, oh. I won't find someone like you. Capture my hand, nothing I can do. I used to practice always be a player, but since I set my eyes on you, I'ma you don't make me fall in love. Fall in love, oh, fall in love, oh. 'Cause you don't make me fall in love, oh. Bros, you don't do, you don't do, you don't do. Hello, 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 Tito, Tito. Bros, you don't do. You are not singing, you are holding the waist. Auntie, come, auntie, come, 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 come. Auntie, come, never go. Mr. Kogberegbe, you and I saw what was going on.
Check am easy, she too fine.
Bros, you are not singing, you are holding waist.
Don't worry.
Please, is there any man here that can sing to this lady like a real man?
Kabuchi, will you see this damsel?
Huh? I'm not holder.
And you will not forget the lyrics.
My brother, don't forget. I said, I don't know what is my name?
I don't know.
I don't know my name again. But I think you too fine, really matter. See, I want you to be my honey, the only one who will make me go crazy. Baby, I give you my loving heart and soul. That's what more than money, baby, they don't know just how I feel about you. I truly love you. I better leave him. Ladies and gentlemen, please, who not clap for me now? Who not clap for me? You say make I feel, bros, where you are there, where you?
Kabuchi, you are falling in love.
If
How much is your salary per hour?
my brother, now rock at the break with hand.
Next one, next one. Next one.
Now rock at the break with hand, you know.
What's the scores? What's the scores though? Scores. 2-1. 3-1. 3-1. The team Nigeria ṣe dáa náà nìyẹn. Next. Ó yá sílẹ̀.
No, no, no. The next artist must come from here. Mr. Kogberegbe, no, no, no. DJ Desha, Desha, hold on, hold on, hold on. No, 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 no.
From here.
Please, hold on, hold on. Please, we want to have a balanced event.
Make I bring the mic.
Hello? Hello? Huh?
Kabuchi, we are nominating chairman.
Good. We want to have a balanced event. The next artist must come from here.
Put hands together for them.
Elemache onlooker. You must participate in it.
Go.
Eleshebayi.
Are you the side Lucas? Please, yes, Mr. Gbemi. Ẹ káalẹ́ sà. Ibo lẹ wà? Ẹ jẹ́ kí n kọjá. Let me go my way. Mr. Gbemi, ẹ máa bọ̀. I call you with the power in this microphone.
Yes.
Ẹ máa bọ̀.
But they are not.
Ẹ̀yin ni gbọ̀ngàn sọ. Gbogbo tí orúkọ ẹ máa bọ̀ ẹ ṣe báyìí. Ẹ má worry, insurance cover yín. Ẹ má worry. Ẹ wọ ẹ ṣe báyìí. Ladies and gentlemen, please, if you know this man is good looking, if you know this man got money, if you know this man is a real man, make some noise. Ladies and gentlemen, he is a fun guy.
When I encourage right now, I encourage.
If you don't want to have a good time, man, I'm talking to the ladies right now. Oh, okay. If you don't want to have a good time, ẹ lè pè lórí aago 9729. Èmi ni ẹ má worry. Okay. All right. Please put your hands together for this man right here. He's representing school too. Kí ló dé? Damn, man. Come up. To the break of dawn. Hey, Chiquito, man, I kill anybody. Chiquito, they yeah, then follow me. Party, you know how body, you know. Eternity. Hey, come, shit. Put your hands together for this man right here. You the real MVP, man. You the real MVP. DJ Deshaun, one more. You can get on your feet and dance right now. Dance, dance, dance. Stand up on your feet right now. Stand up on your feet. Stand up, stand up, stand up, stand up. Stand up and dance right now. I see you, I see you, I see you. Hey. You my body in a fire. To the break of dawn. Everybody, Chiquito, yeah,
Oh, yeah. That's what I'm talking about. Ah, you guys are oppressors. Papa, you do well. 99 over 100. Next one, next one. Let's go to the next one. Are we having fun at all? If we call you next year, will you be here?
If you call them by December, they will be here.
No.
December 15, we're having another one. Time not my blood hot.
Let's go there. Next one. Let's do it.
Please, if you know you're from the ghetto, I want to be there. I want Galala. I want Swan. Hey, hey. Oh yeah, if you, hold on. Who can beat me in the Galala dance? Hold on. DJ Deshaun. Who can beat me in the Galala dance? If you know you can dance better, better Galala than I do, who?
Kabuchi, why they go beat you?
How much you want put?
$20.
What's the $20? Make that 200. What's happen?
Only.
Ladies and gentlemen, what's happen?
Kabuchi, why they go beat you?
So we can make that $200. Ladies and gentlemen, I say this by myself. If you know you can beat me in Galala, let me see you. Galala is a dance step that is peculiar to the people from AJ City, the people from the ghetto.
E dey here o.
I was told this man here can beat me.
E dey here. Yeah.
He go beat me for Galala. Bros, where did they hear you? Let's say you don't follow that this dance before.
Na worry guy you.
I don't they fear you. Bros, I beg, I did learn, I don't sabi dance. I don't they make mouth, I beg. Sorry for me, I beg. But make the $200 though. Where the $200? What's the money? My blood hurts.
You go pay, you no worry.
Where the money? Cash up yourself.
Zell.
Okay, Mr. Wale, you need dance floor.
No, na that job.
Ah.
Go there.
Eh, Mad Melon, Martin Black. Okay. Just so you know, this is yeah. Ah, this bros good. I be learner. Hey, so hey.
Wahala dey o.
You don't win, don't win, don't win, don't win. My brother, as I did so, I won't go break rock on Monday. I don't get stressed for this one. Okay, but by the way, please give me Sanko. Give me Sanko by Timaya. Hey. Oh, but this bro's good. Ladies and gentlemen, please make some noise for that man right there. Make some noise, man. Shit. Okay. Mr. and Miss Kogberegbe, this is for you guys, man. Miss Kogberegbe, this is for you guys.
Gucci don start o. Oh baby. Oh go go go. Oh go go go. Money no dey carry last. What I'm talking about. Oh yeah now.
You don't do, you don't do, you don't do. You don't do. Ladies and gentlemen, Mr. Wale is the winner. I'm only a rock breaker and an MC. Okay, back to the karaoke one time.
Which class will be this one?
Ó ṣọ́jú ìyọ́nú Ọlọ́run ọba, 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 òun lẹ́rọ̀ máa rí. Àánú mo rí gbà adé orí ọ̀kìn. Àánú mo rí gbà adé orí ọ̀kìn. Èmi jáyé orí mi, adé orí ọ̀kìn. Kí jẹ́ ṣe mímọ́ ṣe adé orí ọ̀kìn. Kí má jẹ́ ṣe mímọ́ ṣe adé orí ọ̀kìn. Àánú mo rí gbà adé orí ọ̀kìn. Ọmọ aládé àlàáfíà adé orí ọ̀kìn. Àyìndé ọmọ aládé àlàáfíà adé orí ọ̀kìn.
Love to the buga, oh your buga, waka. Baby, I deserve an answer, and now your body be the answer, God. But you go stop to the buga, oh your buga, waka. Baby, I deserve an answer, and now your body be the answer, go, go, go. Yo, Obiageli, the things you do, they shake my head. She dey feel the water to my myself. I hope say you see the things I do make you come out my head. But you know me, and you bam bam bam, so you dey bam bam bam.
DJ Tia Mixer. Armando MC. Kele Chico Chikaya. Anissé Bisou. Tout le monde.
Jésù ni wọ́n gbẹ́sẹ̀ kó tẹ̀sù mọ́. Hello. Ìbọn Jésù ni wọ́n gbẹ́sẹ̀ kó tẹ̀sù mọ́lẹ̀. Gbẹ́sẹ̀ nà gbẹ́sẹ̀ kó tẹ̀sù mọ́lẹ̀. Ìbọn Jésù ni wọ́n gbẹ́sẹ̀ kó tẹ̀sù mọ́lẹ̀. Gbẹ́sẹ̀ nà gbẹ́sẹ̀ kó tẹ̀sù mọ́lẹ̀. Tẹ̀sù mọ́lẹ̀. Gbẹ́sẹ̀ kó tẹ̀sù mọ́lẹ̀. Gbẹ́sẹ̀ nà gbẹ́sẹ̀ kó tẹ̀sù mọ́lẹ̀. Tẹ̀sù mọ́lẹ̀. Gbẹ́sẹ̀ kó tẹ̀sù mọ́lẹ̀. Gbẹ́sẹ̀ nà ìwọ́n tẹ̀sù mọ́lẹ̀. Gbẹ́sẹ̀ kó.
You know it's my niece, you know this is the peace. Now we do the peace. Now I see it. And it go.
Bẹ́ẹ̀ gómẹ̀ quarter pass, ó sì fẹ́ high. After one, original tramadol extra. Quarter pass, ó sì fẹ́ high. After one, original tramadol extra. Má fọ̀, ọ̀sẹ̀ yóò pé jọ̀wọ́ má fọ̀. Má fọ̀, má fọ̀, má fọ̀, ọjọ́ ló pé jọ̀wọ́ má fọ̀. Má fọ̀.
Bọ́láńlé get the boyfriend, wey dey look me baby. She get the boyfriend, wey no like to spend. She get the boyfriend, he too dey khaki. She get the boyfriend, ọmọ Ìjẹ̀bú. She enter she see ọmọ pẹ́. Ọmọ pẹ́ fọlọ́mọ Bọ́láńlé, Bọ́láńlé ṣọpẹ́. She enter ọlọ́mọ fẹ́ ká o. She try connect, àwọn fẹ́ fẹsẹ̀ ká o. Pẹ́pẹ́ dẹ́, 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 pẹ́pẹ́ dẹ́.
One time. Hey.
Pẹ́pẹ́ dẹ́, pẹ́pẹ́ dẹ́, pẹ́pẹ́ dẹ́, pẹ́pẹ́ dẹ́, pẹ́pẹ́ dẹ́.
Ṣèbí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, a máa fọ́ fún wọn wípé kàn má wà lóru pé àwa ti jàgbọ́. Àmọ́ nísìnyí, ọba wa lọ́sàn-án, ọba wa lóru, àwa bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ àwọn òkèlè fọ́ fún wọn pé àwa ti jà sá, àwọn òkèlè sá fún wọn.
You know what it look like, you know what it be, baby. You know what I mean? Mr. Free Entertainment. Size on the big baby. Let me take you to my house, let's do something and not today. You and me go bring on a thing because I'm on me sing late, I didn't mean to sing late. I come to you sing late, you mean it come on, I live I got no, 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 no.
Ṣolówó mọ̀. Àwọn olùbàbà ó lè jẹ́ everybody. Ẹni lẹ́kọ́ bá jáde bàbá wò. Wọ́n fẹ́ ṣe kà fún mi. Ṣolówó mọ̀ pé kúrò ní. Mo ṣàdúrà mi. Alágbàdúrà mi. Alágbàdúrà. Àti lọ àti dé. Ẹ̀jẹ̀ ríra ó ṣe. Ẹ̀jẹ̀ ríra ó ṣe. Ní ìbàlẹ̀ ọlọ́ba lẹ́yìn àti bàlá lẹ́yìn lẹ́yìn ládé. Kádé kó pẹ́ lórí. Kádé kó pẹ́ lórí bàtà kó pẹ́ lẹ́sẹ̀. Káwọn dá mi pẹ́ lẹ́sẹ̀. Káwọn dé kó pẹ́ lẹ́sẹ̀. Inside ó ti rí bàbá láì. Inside ó ti rí bíbá láì. Àwọn kan jẹ́ àwọn kan jẹ́ láì. Àwọn kan ṣe pé àwọn kan jẹ́ wà.
One time. Hey. Yeah. My brother, I'm man you be. I'm man you be. I'm man you be. You're a man, you're a real man. One time. Ẹ wá sọ́wọ́ yìí bí. DJ Deshaun. Distinguished ladies and gentlemen. Distinguished ladies and gentlemen. Ẹ wá sọ́wọ́ yìí bí. Okay. So the white man is about to take us another journey. DJ Deshaun, will it. And if you are seeing. Hello. Let's go to church. Let's go to church. Ẹ jẹ́ lọ sí church. Ẹ jẹ́ lọ church. Let's go to church. God is the answer of Jehovah.
If you no get money, hide your face.
Tó kú ni ẹ lè sọ̀rọ̀ sókè à.
Sọ̀rọ̀ sókè náà. Ọ̀gá bá mi bọ̀ sọ́nbẹ̀lẹ̀ kùrùmáyà sí. Ọ̀gá bá mi bọ̀ sọ́nbẹ̀lẹ̀ kùrùmáyà sí. Àdìsúwé bàtúwé ayọ̀ ayọ̀ bàtúwé àdìsúwé ayọ̀ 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 ayọ̀.
EndSARS, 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 EndSARS.
One man go thief my drama, them go show him face for crime fighter. Rich man go thief money, omo we no dey see their face for crime fighter. Tell me something I don't know why. Rich man go dey alagbera, poor man go dey shout. Rich man go dey alagbera, poor man go dey shout. Wanna lead us well, no legislation to fall inside well. Mr. President, lead us well. Governor, govern us well. If you be senator, senator well. Police well, well, not dey take bribe. Lead us well. Govern us well. If you be senator, senator well. Police well, well, not dey take bribe. Why you not dey? Water transportation not dey. And our road you not good o. Water body never people we no get light. Everybody just dey hala. When no dey na how we wan survive. Many youth ready for work, but transport not dey na how we wan survive. In the giant of Africa, but we can't decide na our yeah. And policeman go see white, he go tell you say I don't want take my head. Tell me something I go take on.
Oh yeah.
No legislation to police well.
Oh yeah, suwa. Kweke. Kweke. Oh yeah, they see, I they see, I they see. Oh yeah. Kweke. You see this one? Their father.
It's on the way.
Some of my people that they give me advice for their backs, wanna go see me the vice. That's all I got to me, I be wicked advice.
Let's say that one. Lord,
I dey see your dance move, I don't know. Na federal government, show them. Their father. Oh, shit. When I see move ahead, them mama boxers. What I'm seeing.
The way you move your body, girl, you know it's inviting. It's not what I'm feeling. Temperature, girl, is rising. 'Cause the way you move your body, girl, I just can't help it. What a feeling makes me touch the ceiling. I don't wanna rush, girl. Baby, I just cannot stop, girl. The way you dey do me, like say my heart dey feel me. But I'm trying hard, so hard, so hard. If you see it, what a feeling makes me touch the ceiling.
There's something about your body. Girl, I really wanna get it.
If you got a lady one time, hold your lady one time. If you got a lady by your side one time, let me see you hold your lady right now. Hey, you gotta sing something.
Lady right now. Hey man, you gotta hold your lady right now, man. When I'm seeing go, hey.
Of my life, what I love. She's always in my dreams. She's my fantasy. The moment I saw you walking through that door, girl, I knew you were the one. My, oh my, oh my, oh my. Let me take you to the top. Let me love and fill you up until the morning comes. Every time I see your face, taste of passion can't be traced. Will you be my wifey? You and me forever, baby.
Sing to your lady right now.
Wanna let you know you mean the world to me, girl. Never felt the way I feel with you before, girl. Don't ever leave me lonely. Without you, girl, my life is incomplete. You are the angel of my life, my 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 angel of my life.
What you say? What you say? Hey.
You're the one I want, you're the one I need. No more late night dreams, no more fantasy. Baby, hold my hand, tell me that you care. 'Cause only you can set me free.
Who got the electric fan? Let's go. Hey. Who got the electric fly? Hey. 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 Hey.
This is how we do it. It's Friday night, and I feel alright. The party's here on the west side, so I reach for my 40 and I turn it up. To get it up, I take the keys to my truck. Hit the shop 'cause I'm faded. Honey's in the streets, ain't money, yeah, we made it. It feels so good in my hood tonight. The summertime skirts and the guys ain't tonight. All the gangbangers forgot about the drive-by. You gotta get your groove on before you go get paid. So tip up your cup and throw your hands up and let me hear the party say, I'm kinda buzzed and it's all because this is how we do it. South Central does it like nobody does. This is how we do it. To all my neighbors, you got much flavor. This is how we do it. Let's flip the track, the old school back. This is how we do it.
She said she'd never turn on me. But you did, but you did. All this thing you said I never did. But I do, do.
Ẹsẹ̀ là. Mo ní kálukú ló ní kọrin òbí ẹ̀ ti yẹ. Yíyé má kọrin òbí ẹ̀ tẹ̀lé. Orúkọ ọmọ Ọ̀rọ̀ tèmi ṣe orí mi. Ọmọ wọn láti Iléṣà, Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà òṣèré, ọmọ onílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́, wọ́n yìí pọ̀ gẹ̀dẹ̀ ṣe láyé Ìjẹ̀ṣà láyé ọjọ́ sí, wọ́n ti fi ń dòdò Ìkirè, ó yẹ kó máa lọ bẹ́ẹ̀. Kàrí ọ̀rọ̀, kàrí ọ̀rọ̀ o, mo bá Jẹ̀ṣà tó mo bá Jẹ̀ṣà tó rù, mo ti bá Jẹ̀ṣà tó rù. Kàrí ọ̀rọ̀, kàrí ọ̀rọ̀ o, mo bá Jẹ̀ṣà tó rù, mo bá Jẹ̀ṣà sóró, mo ti bá Jẹ̀ṣà sóró. Kàrí ọ̀rọ̀ o, kó máa lọ bẹ́ẹ̀, kàrí ọ̀rọ̀ o, wà wá ọwá mímá ni oyè yìí kàn ó. Ọwá mímá ni oyè yìí kàn ó. Ọwá mímá ni oyè yìí. Ọmọ àtàkùn ọmọ àtàkùn Òṣogbo. Ọwá mímá ni oyè yìí kàn ó. Ó máa lọ bẹ́ẹ̀, ó ní ìró, ó ní ìró, yèyé ọlọ́mọ ní Ìjẹ̀ṣà, ó ní ìró, ó ní ìró, ó ní ìró, yèyé ọlọ́mọ ní Ìjẹ̀ṣà, ó ní ìró, ó ní ó mà ní ìró, bèbè àró màró lọ, ó mà ní ìró, ó mà ní ìró, ó mà ní ìró, ó ní wípé ó mà ní ìró. Ọmọ wa ògbógun lẹ́ni, ògbógun lẹ́ni Ìjẹ̀ṣà, ògbógun lẹ́ni Ìjẹ̀ṣà òṣèré o. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ o. Ọmọ wa ògbógun lẹ́ni o. Ọmọ wa ti jẹ̀kọ́ lọ́kọ́. Ìran Ìjẹ̀ṣà ò gbọ́dọ̀ jẹ́ bàbá. Inú wa lè rí o. Mọ́mí ké wọ́n ní padà. Òkè tó padà. Wọ́n nítorí mọ́mí ké ẹ̀wùn kì sójà tó gbọ́ ta àkànní. Yorùbá mi ṣe tọ́jú ní kíkèbí, ọmọ tó sá pápá, ọmọ tó sá pápá. Ẹ bá mi ṣètọ́jú níkì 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 bèbí. Ká tó máa lọ lé ẹjẹ́ gbóhùn sókè torí níkì bèbí ká sọ wí. Ó yá, mo sọ wí pé sexy baby, sexy baby, sexy baby, Nikki baby, sexy baby, sexy baby, ọmọ ilẹ̀ yóò bàjẹ́, ọmọ ilẹ̀ yóò bàjẹ́, ọmọ ilẹ̀ yóò bàjẹ́, ọmọ ilẹ̀ yóò wọ̀wọ̀, ọmọ ilẹ̀ yóò bàjẹ́, ọmọ ilẹ̀ yóò wọ̀wọ̀. Ó yá, mo ní pakurumọ kó tó dáadáa, kó tó dáadáa, kó pakurumọ. Pakurumọ kó tó dáadáa, kó tó dáadáa, kó tó dáadáa. Ó yá, pakurumọ kó tó dáadáa, kó tó dáadáa, kó pakurumọ. Ó yá, mo ní gbé bọ́dì yẹn, gbé bọ́dì. Bèbí ló ní gbóhùn sọ wípé dùdùpẹ́ dùdùpẹ́. Wọ́n ní àyọ̀fẹ́ ní àyọ̀fẹ́ ilẹ̀ ní dùdùpẹ́ dùdùpẹ́. Àyọ̀fẹ́ ní àyọ̀fẹ́. Ó ti lọ pìtì jù ó. Olúwa ló yọ ó ti lọ pìtì jù ó. Olúwa ló yọ ó yọ lára rẹ̀. Sọ́kọ̀ wọn tàbí alóògùn máa ń máa jáde. Àwọn nọ́mbà mọ́mí kílẹ̀ ní alówó náà máa jáde. Níkẹ́ ló ní wípé kò ṣe é bàbá. Kò ṣe é bàbá. Níkì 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 bèbí. Kò ṣe é bàbá. Ó sọ wípé mo fi fún ọmọ àwọn ni kọ́ máa lọ wá. Tó bá wá, àwa náà sáná máa wá. Ọmọ ló ká pátá. Nígbà tó jòrò lánàá ló bọ́ pátá. Bí wọn náà kà sí, sẹ́ẹ̀tì àwọn kì í kà sí. Ọmọ tó sọ wáyé Come and catch you. We dey no want to catch you. Yeah, after the show, I be party, yeah. Ṣèbá ọmọ Jésù ni wọ́n. Gbẹ́sẹ̀ kó tó sùn mọ́lẹ̀. Gbẹ́sẹ̀ náà, gbẹ́sẹ̀ kó tó sùn mọ́lẹ̀. Wọ́n ní wípé CBC trouble, àmọ́ yahoo boy.
Easy trouble. Àmọ́ yahoo boy.
Ẹ là mi ẹ gbà mí.
Ẹ̀rọ mi ẹ̀gbà mi.
Ṣé mo jọmọ yahoo?
Ṣé mo jọmọ yahoo?
Ọdún Fẹ́mi, èmi ò mọ SARS láti mo mọ ìdè sásẹ̀ tó kù.
Ó ní sásẹ̀ ní fi.
Ọlọ́pàá kò lè mú wa tani sáà kan lọ́wọ́ níbí.
Olúfẹ́ lọ níbí.
Wọ́n fẹ́ ṣe mí bíi Fẹlá.
Ọbẹ̀ ṣe mí bí Fẹlá.
Wọ́n fẹ́ ṣe mí bíi Mandela.
Ọbẹ̀ ṣe mí bí Mandela.
Wọ́n fẹ́ mi ṣe jẹ pọ́tẹ́lẹ́dì. Wọ́n fẹ́ ṣe mí bíi Ake Abiola. EndSARS, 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 EndSARS.
EndSARS, EndSARS.
Wọ́n sókè, sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè. Ó ní EndSARS, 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 EndSARS.
EndSARS, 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 EndSARS.
Wọ́n fẹsẹ̀ lé bọ̀.
Wọ́n tẹ̀sẹ̀ lẹ́bọ̀.
Yahoo ní babaláwo.
Yahoo ní babaláwo.
Ó lè lẹ́nìbọ̀dì.
Ó lè lẹ́yìn ó ní bàráwù.
Ẹni ilẹ̀ bá kú wá ní bàláwo. Wọ́n fẹ́ kò ní èdè kan sọ pé EndSARS, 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 EndSARS.
EndSARS, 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 EndSARS.
Ayi, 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 you doing well.
Ayi, ayi, ayi.
Wọ́n fẹsẹ̀ lé bọ̀.
Ẹ tẹ̀sẹ̀ lẹ́bọ̀.
Yahoo ní babaláwo.
Yahoo ní babaláwo.
Ó lè lẹ́nìbọ̀dì.
Ó lè lẹ́yìn òun ní bàráwù.
Ẹni ilẹ̀ bá bá dẹ̀ ní bàláwo. Kó máa lọ bẹ́ẹ̀ ewele ewele ápù ilẹ̀ pọ̀ ló tóbi tó yìí ó pẹ̀jù ló dá mi lọ́rùn ó lè jù ó yí mi lórí ọmọ ẹ̀sẹ̀ sí lèjì ọmọ ẹ̀sẹ̀ sí lèjì ọmọ ẹ̀sẹ̀ sí màmá ọmọ ẹ̀sẹ̀ sí lèjì ọmọ ẹ̀sẹ̀ sí lèjì ọmọ ẹ̀sẹ̀ sí màmá. Ooo. Gbèsè, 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 gbèsè. Yes, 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 yes.
Lẹ́sẹ̀ náà, lẹ́sẹ̀ kò tó ṣì mọ́lẹ̀.
Ó yá ní wípé Bọ́láńlé get a boyfriend wey dey misbehave. She get a boyfriend who no like to spend on. He get a boyfriend who too dey babu. She get a boyfriend ọmọ Ìjẹ̀bú. She enter BM. Ó dá àlàyé. Bọ́láńlé ṣọ̀pẹ́ o, she enter BM. Ó rọ́pò bẹ̀tà o. Básínú sáfúrẹ́dà ìpìlì àbótẹ́ àfẹsẹ̀ kọ́ o. Ooo pẹ́pẹ́pẹ́ Bọ́láńlé pẹ́pẹ́. Tẹ́ni lọ, tẹ́ni ọlá pẹ́pẹ́ dẹ̀rù Bọ́láńlé pẹ́pẹ́. Tẹ́ni ọlá lèmi pẹ́pẹ́ dẹ̀ Bọ́láńlé pẹ́pẹ́ dẹ̀rù.
Tẹ́ni pẹ́pẹ́ dẹ̀ mú.
Tẹ́ni ẹwà.
Tẹ́ni pẹ́pẹ́ dẹ̀.
Bóyá mo ní tẹ́ni pẹ́pẹ́ dẹ̀ Bọ́láńlé pẹ́pẹ́ dẹ̀.
Tẹ́ni pẹ́pẹ́ dẹ̀. Ó yá pẹ́pẹ́ dẹ̀. Pẹ́pẹ́ dẹ̀ pẹ́pẹ́ tẹ́ni pẹ́pẹ́ dẹ̀ mú.
Pẹ́pẹ́ dẹ̀.
Tẹ́ni pẹ́pẹ́ dẹ̀ mú.
Ó ti máa lọ bẹ́ẹ̀, òun lẹ ti lọ́sẹ̀ níbi wípé parí. Brọ́dà kí ló dé sẹ́ẹ̀kì tọ́jú aya yín? Aya máṣọ yàbá kú sì lára yín ẹ̀ka lá. Bye bye to yẹ̀yẹ́ boyfriend. Ó ní bye bye to yẹ̀yẹ́ boyfriend. Ọkọ tí yóò ṣàprápra, tí yóò ṣàpòpò. Bye bye to yẹ̀yẹ́ boyfriend. Lẹ́ẹ̀kan sí pẹ́pẹ́ jẹ. Pẹ́pẹ́ jẹ. Ó máa lọ bẹ́ẹ̀, ó máa lọ bẹ́ẹ̀, pẹ́pẹ́ jẹ. Bọ́lá ní bóyá mo ní àìsàn rẹ̀ láti yọ lẹ́kẹ̀ẹ́ yìí o. Àìsàn rẹ̀ láti yọ lẹ́kẹ̀ẹ́ yìí o. Àìsàn rẹ̀, àìsàn rẹ̀ láti yọ lẹ́kẹ̀ẹ́ yìí o. Àìsàn rẹ̀, àìsàn rẹ̀ láti yọ lẹ́kẹ̀ẹ́ yìí o. Ọkùnrin mi bèbí, sẹ́mi ìfàdùn. Are you okay? Are you okay? Consumer bedroom, cassava dey for you. Are you okay? Are you okay? Wow. Ẹ jọ̀ọ́ ẹ mú mi lọ wo 1 10. Ó yá wò ó, wọ́n bẹ wí níbí wo, má lọ ṣe bí ọ̀pọ̀lọ́ wo, àwọn ọmọ ti ká bọ̀dì wo, má lọ lálá kíbò wo, ọ̀yà tó bí ìdádì wo, ọ̀yà tó bí mọ́mì wo, ọ̀yà tó bí olówó wo, má lọ jó bí olùsí wo, wọ́n bẹ wí níbí wo, má lọ ṣe bí ọ̀pọ̀lọ́ wo, àwọn ọmọ ti ká bọ̀dì wo, ọ̀yà tó bí dádì wo, ọ̀yà tó bí mọ́mì wo, ọ̀yà tó bí olówó wo, má lọ ó yá mo ní lòlòlòlòlòlòlòlò.
Ìjẹ̀ṣà ló kọ́kọ́ ṣe fìjìláńtẹ́. Yéè! Ìjẹ̀ṣà ló kọ́kọ́ ṣe fìjìláńtẹ́. Ó yá wọn ní Kàyílù padà wọ́n ní báyìí náà ni.
Ó yá gbọ̀n jùgùjùgùjùgùjùgùjùgù, má ṣe jùgùjùgùjùgùjùgù, kẹ́ máa gbọ̀n jùgùjùgùjùgùjùgù. Ẹrù ọmọ ẹrù, ebè bàbá ebè.
Wọ́n ní pé báyìí náà ni ó, báyìí náà ni, báyìí náà ni ó.
Ẹrù mánéjì. Ó pọ̀ yẹ́yẹ́, ó pọ̀ yẹ́yẹ́, ó pọ̀. Aṣọ pọ̀ tó yìí, aṣọ lẹ fi bò. Aṣọ pọ̀ tó yìí, aṣọ lẹ fi bò.
Ó ní wípé báyìí náà ni. Tó sì wọ bọ́dà níbo ló wà? Bàbá ìbejì súnmọ́ mi níbí, ọmọ wọn ní Ìbàdàn májà ló fi kára wájú lẹ́rú. Ó sọ wípé mo gbójú sókè mo wọ̀ ọ́ kọ́ mo rí ayé mo ojú wà agége lọ̀gá wà mo recognize your passion. Wọ́n ní báyìí náà ni ó, báyìí náà ni, báyìí náà ni.
Ẹ máa ṣẹ́jú.
Wọ́n ní ẹ kúrò lọ́nà fún ọmọ lélédè fẹ́ kọjá. Ẹ yàgò lọ́nà ọmọ lélédè fẹ́ kọjá. Ó ní òdáyọ̀ mọ́ ló kẹ́ bèbí òdò ṣàmọ́ ló kẹ́ súnmọ́ mi níbi tó lọ́rùn.
Wọn ò dáyàn mọ́, wọn ò dó ṣàmọ́, wọn ò dáyàn mọ́, àwọn ò dáyàn mọ́, wọn ò dó ṣàmọ́, wọn ò dáyàn mọ́, wọn ò dáyàn mọ́.
Ọ̀dáyọ̀ mọ́ òwò ọ̀dọ́ ṣàmọ́. Ó ní panápaná tó lóun fẹ́ paná yẹn.
Stop lying about being bad boy. For God's sake, I need to know about it. Stop letting me down.
She said she never turn on me.
Without knowing that life brings some change. My friends say I'm not so fine. All I keep thinking my and I won't be the same. A girl she is mine. Friends today to cool it down, to cool it down. Watch out, you're gonna lose control. You got to slow it down, down. You're gonna fall in love. One day I walk up to school, and she tells me how she really feels. And there's no doubt in my mind that this girl is one of a kind. Oh.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, àfojúdi lẹ fẹ́ gbọ́ o, ẹ ṣé o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, àfojúdi lẹ fẹ́ gbọ́ o, ẹ ṣé o. Kò sí bọ́ ṣe máa lùlù tàbí kọrin àfojúdi tó máa dàbí ẹni tó ní. Kò sí bọ́ ṣe máa lùlù tàbí kọrin àfojúdi tó máa dàbí ẹni tó ní. Oníkọlà jẹ́ ó ṣe ọmọ pẹ̀tẹ́rù ti dé o. Ṣínà Peters ló dá fojúdi. Àfojúdi ìfẹ́ sísẹ́ o.
Ẹ̀yẹ jẹ́jẹ́ lẹ́yìn mi. Ẹ jọ̀wọ́, kí ló ń pè ní creator?
Olùdásílẹ̀.
Mo ní kí ló ń pè ní founder?
Olùdásílẹ̀.
Olúwa Ṣínà Peters, olùdásílẹ̀ Afrojuju. Àti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí.
Ayé ò lè pa kádàrá dà, wọ́n kàn lè fọwọ́ aago sẹ́yìn ni. Àsìkò àwa yóò tún ré ó kàn lè fi tó wa. Ọ̀ṣọ́ ni yóò ṣàgbó. Kò sí bá ṣe máa lùlù tàbí kọrin àfojúdi tó máa dàbí ẹni tó ní. Kò sí bá ṣe máa lùlù tàbí kọrin àfojúdi tó máa dàbí ẹni tó ní. Oníkọlá tó ṣe o, àwọn pẹ̀tẹ́lù ti dé o. Ṣínà Peters ló dá fojúdi. Àfojúdi o, ìfẹ́ sísẹ́ o.
Rise up to dance to my new Fuji garbage. Rise up to dance to my new Fuji garbage. Rise up to dance to my new Fuji garbage. Rise up to dance to my new Fuji garbage. We are go dance with my sweetie, oh. I go dance with my sweetie, oh. Me, I go dance with my sweetie, oh. Fuji garbage. Jọ́kàn tí mo tún gbé lọ́dẹ. Ọdún ó rọrùn láti jó. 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 Fuji garbage. Ìjọ kan tí mo tún gbé lọ́dẹ. Ọdún ó rọrùn láti jó. Ọdún ó rọrùn láti jó. Ọdún ó rọrùn. Mo kéwú mo tún kàwé, mo sì túmọ̀ ohun tí mo sọ o. Lọ́ládé kọ́mándà o, cross references lórí tiwa o. Orin mẹ́ta ni mo mọ̀ tó sì fi pé jọra wọn o, túmọ̀ jọra wọn o. Ẹ̀kíní cabbage, ẹ̀kejì baggage, ẹ̀kẹta ní Fuji garbage tí mo kọ́ o. Cabbage ẹlẹ́ẹ̀kíní, òun sánilẹ̀ tó fi ń ṣe sàláàdì táwọn ń jẹ o. Baggage ẹlẹ́ẹ̀kejì ò lè rú bá ní ìgbà lọ síbi kan. Ìdákejì rẹ̀ lọ́bẹ̀ ló ń jẹ. Garbage tẹ́mi ń sọ òun àkìtàn ló jẹ́ o, ìwọ̀sí ló jẹ́, pàǹtí ló jẹ́ o, tó pẹ̀lú ẹ̀gbìn. Mo ti sọ lọ́jọ́ ọjọ́ sí pé màlúù ní mí, fátàláìsà ní mí, àkìtàn ní mí. Ìpàkọ́ gbájú tí orí ẹlẹ́gàn ló bá jẹ́ o. Ojú akátá wà léwó, sẹ́nu adìyẹ ló yẹ ká ti gbọ́. Ṣé àpò máa tán máa dàbí okùn sí wọn lára o? Eré tá a já fogún ọdún sáà, ìrìn wà sani bẹ́ẹ̀ ṣe o. Ogún ọdún, ogójì ọdún, àìníye ọdún, ebi tí ń bá kókò òkú. Ajá kọ́ ni mo ṣe ti ṣàdúró. Àlàyé bá bá ọ̀rọ̀ o. Garbage advanced English.